Káàbọ̀ sórí ọ̀rọ̀ tó ń lọ lórí Akọ́mọlédè Nàìjíríà. Ẹ má ṣe gbàgbé láti máa subscribe lórí ìkànnì wa Akọ́mọlédè Nàìjíríà lórí YouTube. Ìyẹn ṣáà ti tẹ̀ kẹjẹ́ kí kolokolo lórí ẹ̀dùn ẹ subscribe kẹ̀lé máa gbádùn gbogbo àwọn ètò wa. Tó lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Lanre James náà ló tún tẹ̀síwájú. Òótọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí, ó ti di iṣu àtàyànyàn, yam pẹ̀pẹ́ scatter scatter, nítorí pé àwọn àgbà òṣèré lóríṣiríṣi wọ́n ti wá ń jáde síta láti sọ̀rọ̀ nípa Bàbá Ìjẹ̀ṣà yìí, nítorí pé kíni fọ́nrán CCTV kò fi hàn pé Bàbá Ìjẹ̀ṣà bá ọmọ náà ní àjọṣepọ̀ rárá, èyí tí ó fà á tó fi ṣeéṣe kí wọ́n gba béèlì Bàbá Ìjẹ̀ṣà ní ọjọ́ Jímọ̀ yìí. Ìròyìn kan wá fọ́n síta wípé àgbà òṣèré ni Saheed Balogun òun lẹni tó ń ṣe alágbàtẹrù àti yọ Bàbá Ìjẹ̀ṣà kúrò nínú ìlàhílo tó kóra rẹ̀ sí yìí. Ṣùgbọ́n àwọn àgbà òṣèré kan tí wọ́n jẹ́ obìnrin, gbogbo wọn pátápátá wọn kóra jọpọ̀ pé láéláé fàbàdà, gbogbo wọn gbéra wọn ó di pàǹtí láti lọ́ọ́ fi ẹ̀hónú wọn. Gbogbo wọn sọ wípé Saheed Balogun ọ̀dàlẹ̀ ni, kò sóríṣiríṣi ìpè tí wọn ò gbéṣẹ́ tán. Àbá ọlọ́pàá ẹ̀wọ̀ ń tèpè. Ìyábọ̀ Òjó gan ó gbé fọ́nrán kan jáde léyìí tí Láre fúnra rẹ̀, ìyẹn Bàbá Ìjẹ̀ṣà, tó ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ní bòlòbòlòbòlò, bóyá lọ́wọ́ ọ̀gbá tí ni o, bóyá lọ́wọ́ ẹ̀ṣẹ́ ni àbí kùkù ni o, tọ̀ ó ṣàjẹ́wọ́ pé tó iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni.
You are saying you are sorry, but I know you. Did I do anything to offend you?
No.
Why would you molest a 7-year-old?
Torí Ọlọ́run, bá mi bẹ̀, mo fọlọ́run bá bẹ̀. Gbogbo àwọn tó dúró kó sọ pé fáàmì jọ, mo mọ̀ pé mo ṣẹ̀ bọ̀ jọ.
I'm saying almost 7 plus. You are telling me pé it's the devil. Fine.
Ẹ̀mí sọ pé devil mọ̀, dáríjì
You should not talk about devil now. Only thing they annoy me now.
Mo ṣe nǹkan tí ò dàbọ̀, dáríjì mi. Torí Ọlọ́run kan wo báwo tèmi wò tọ́ lọ́run jọ torí Ọlọ́run.
Ìwádìí ṣì ń tẹ̀síwájú torí pé kíni àti mọ̀bí tọ́rọ̀ yóò já sí, bí kúnlẹ̀ lóko ni bí tàkúté ni tó gbogbo àná láàrí ẹ̀já àdẹ̀júlẹ̀, bójú bá farabalẹ̀ yóò rí mú tó. Èmi tí ń tòótọ́ Bọ́ìsàlà, mo tún ti ń lọ náà nìyẹn, ṣùgbọ́n wọ́n padà wá nítorí pé kíni mo ti ṣèlérí pé ibi tọ́rọ̀ yóò já sí lórí Akọ́mọlédè Nàìjíríà a ó máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ máa gbàgbé o láti subscribe lórí ìkànnì Akọ́mọlédè Nàìjíríà lórí YouTube. Ẹ tẹ̀, ẹ jẹ́ kí kolokolo rẹ̀ dún kálí máa rántí gbogbo àwọn ètò wa bàbá ṣe gbé wọn jáde lọ́lọ́kanòjọ̀kan. Èmi tí ń tòótọ́ Bọ́ìsàlà, mo tún yẹ̀ bá.